Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa lẹ wà? Ẹ má bínú o, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ tó bí mi lọ́mọ, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, gbogbo ẹ̀yin obìnrin, ẹ má bínú. Tí n bá rí, mi ò kí ń sọ, and níjọ́ tó bá kan tọkùnrin, màá sọ fún wọn. Àmọ́ gbogbo àwọn àṣà oríṣiríṣi tí àwọn obìnrin rawọ́ lé ní òde òní, àṣà burúkú, àṣà tí ń ba ayé èèyàn jẹ́, àṣà tó ń ba ọjọ́ iwájú ọmọ jẹ́ tí wọ́n rawọ́ lé. Ó yẹ kí n direct ọ̀rọ̀ yìí sí ìlú òyìnbó nìkan, but mo gbọ́ pé ó tún ṣẹlẹ̀ náà ní ibi tá a ti wá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lọ sí church lóbìnrin, tẹ́ ẹ̀ ń lọ sí mosque, kí làwọn pastors ń kọ́ yín gan? Kí làlámọ̀rí church tẹ́ ẹ̀ ń lọ? Kí làlámọ̀rí mosque tẹ́ ẹ̀ ń lọ? Kí ló dé tẹ́ ẹ̀ ń tanra yín? Àdúrà yín ò lè gbà, àdúrà yín ò ní gbà. Torí èmi ò lọ sí church, mi ò lọ sí mosque, àmọ́ ìwà tó ń gbé inú yín, àwọn ìwà burúkú tẹ́ ẹ̀ ń wù sí àwọn ọkùnrin, èmi ò lè wú. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin òun, ẹ̀yin lẹ́ ń fi ọwọ́ ara yín lẹ́ ń ba ayé ara yín jẹ́, lẹ́ ń gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Tẹ́ bá ti rí opportunity báyìí, fúnra ara yín lẹ́ máa ń ba opportunity ara yín jẹ́. Nítorí pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti dípò ti wà nílùú òyìnbó, tí a mọ̀ wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọkùnrin àti obìnrin jọ máa ń fọwọ́ lu ọjọ́, máa ń help àwọn ara wọn ni. Ìwọ obìnrin, wàá máa sọ fún ọkọ ẹ pé ọkọ ẹ dé láti ibi iṣẹ́, nítorí ìwọ ti lọ ibi iṣẹ́, wàá máa ní kí ló dé tó ń sùn, kò ṣe máa dáná fún ẹ. Ṣé o lè gbé ọkọ sílé níbi tá a ti wá, kọ́kọ ẹ máa sùn, kó lọ domile lórí kò nítorí pé ó ń sùn jù? Ṣó possible? Àwọn obìnrin ìlú òyìnbó yìí ń ṣe o. Ṣó possible kọ́kọ́ ẹ dá aṣọ bora, kò nítorí pé pẹ́pẹ́sẹ́ kan, aṣọ tó fi bora, aṣọ tó fi bora òun gangan ni wọ́n fẹ́ lò? O ò dẹ̀ mọ̀ bó ṣe lè jí pẹ́pẹ́pẹ́pẹ́ pé lágbájá, mo fẹ́ lo aṣọ yẹn, àbí kó lọ máṣọ míì kó fi bò ó lára kó tó ká ìyẹn, o dẹ̀ dá sí wòwò, o dẹ̀ ṣí aṣọ lára ẹ̀. Ṣó lè ṣe níbi tó ti wá ní Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run á fún yín lọ́kọ, fúnra ara yín lẹ máa fọwọ́ ara yín bàjẹ́. Orí inú yín á bà tòde yín jẹ́, fúnra yín lẹ máa fọwọ́ ara yín ti ọkùnrin yẹn síta. Ká tó wí ká tó fọ̀, ẹ̀yin obìnrin ìlú òyìnbó, tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, máa sọ fọ́kùnrin, "Jáde ńlé mi." Ẹ máa sọ fọ́kùnrin kó jáde ńlé mi. Tọkùnrin bá dẹ̀ jáde ńlé yín, tó bóyá níbi tó ti ń rìn gbèrègbèrè ní títì, tó lọ bọ́ sí ọwọ́ obìnrin tó ready, tó nídìí ọkùnrin nínú ilé, bóyá ọkùnrin, obìnrin tó nídìí okó, tó jẹ́ pé dídò ló ti ń lò, tó jàjàrí ọkùnrin tó kátó tó rìn kiri, tẹ́yìn ti lé jáde ńlé, àyà fà á mọ́ra. Ẹ wá máa sunkún kiri wípé ọkọ yín ṣàgbèrè. Ẹ máa sunkún kiri pé wọ́n ti gba ọkọ lọ́wọ́ yín, wàrà sẹ́yìn lẹ́tí síta. Ọkọ tẹ bá tì síta lẹ́nìí, tó dọ̀là tẹ parí tẹ mú wọlé, tó ti síta lọ, tẹ tún jà, tẹ ní jáde ńlé mi, jáde ńlé mi, torí pé ẹ ti rí pé ìlú obìnrin la wà. Tó bá yá, kò ní believe nínú yín mọ́, a máa wọ́nà bó ṣe máa fún ìwé ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń dá wàhálà lẹ̀. Tẹ bá wá dálẹ̀ tán, tọkùnrin bá dájú yín tán, ẹ wá máa sunkún kiri, ee, wọ́n ti gbọ́kọ́ mi o. Ńgbà tí wò bá mọ̀ ọ́ lò, wọ́n máa gbà á. Ẹ máa rò bóyá ẹni àwọn míì aláwọn ní dídò. Ẹ mọ̀ pé iṣẹ́ tí dídò ń ṣe lára ọ̀tọ̀, iṣẹ́ tó kó ń ṣe lára ọ̀tọ̀. Ẹni ẹ nídìí ọkùnrin, àwọn ibì kan wà, àwọn kọ̀rọ̀ òbò kan wà tí okó máa dé tí dídò ò lè débẹ̀. Dídò le, ó máa ń le mọ́nú òbò ní, but tí okó bá rin àwọn ìrìn kan nínú òbò, ó máa ń soft mọ́ àwọn ibì kan. So ẹ kò síbẹ̀ ṣe lè lo dídò àbẹ́ anything rí, ẹ lè fi wé okó, ẹ lè fi wé okó. Ẹ ní wọ́n ń ta dídò, òyìnbó ń ta dídò. Tẹ kẹ́yìn àtọkọ yín tó jà pẹ́rẹ́, ẹ ti lé síta, kẹ́rẹ́ ẹ ti lé síta. Ẹ jí, ẹ máa ṣépè fọkọ, ẹ máa sọ oríṣiríṣi sọ́kọ nítorí pé ẹ ti wà nílùú obìnrin. Ẹ máa ba ìgbésí ayé àwọn ọmọ yín ọkùnrin jẹ́ láì tí ì má rí, torí nǹkan tó ń ṣe fún ọkùnrin, wàláì wọ́n á ṣe fọ́mọ ẹ̀ tó ò bá lọ jáwọ́. Torí mi ò mọ ẹ̀kọ́ tẹ́ lọ ń kọ́ nílé ìjọsìn. Ó yẹ kí ilé ìjọsìn máa sọ fún yín pé law of karma. Ó yẹ kí ilé ìjọsìn máa sọ fún yín pé nemesis ó máa take place, ó máa take toll on you, pé gbogbo nǹkan tó bá ṣe fún ọkùnrin náà máa ṣe fún ọmọ ọkùnrin, nítorí ọkùnrin tó ń fi ìyà jẹ, ìyá ló bí. Àti ẹ̀wá tó yìí tí ò tiẹ̀ ṣe àwọn obìnrin àgbébọ̀, irú àwa ta ti di second class citizen báyìí, ta ti bímọ tí ò kì í ṣe sisi, tọkùnrin kan jàjà wàá ṣàánú ẹ, tó fẹ́ ẹ tọmọtọmọ.
Bóyá wàá fi kékeré kan jù lórí, bóyá àwọn ọmọ tó o gbé lọ sọ́dọ̀ ọkùnrin yẹn, wọn ò mọ bàbá wọn, ọkùnrin yẹn ló ń ṣe bàbá ẹ̀. Ta ló yẹ kó máa bọ́ ju ọkùnrin yẹn? Irú ọkùnrin yẹn náà, wàá tún fi gbágbá lórí, wàá wá jẹ́ kó regret, wàá wá jẹ́ kó wàá wá tú àṣírí ara ẹ̀ pé nǹkan tó o ṣe tó o fi bímọ méjì tí wọn ò fi rí bàbá fún òun náà ló tún fẹ́ gbé dọ́dọ̀ ọkọ míì. Àtẹ̀jẹ́ni tó jẹ́ pé kò tí ì bí kankan ló ń ṣakọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti bí ẹyọ kan, lẹ ti bí méjì, tẹ jàjà bọ́ sọ́wọ́ ọkùnrin kan tó tún kẹyìn ẹ̀, tún ní kó fòkó nìṣó. Orí inú wo ò lè ṣe kó má bà tòde wa jẹ́, nítorí pé a ti wà nílùú òyìnbó, àti fíìpé a ti dé paradíṣe. Nǹkan máa ṣẹlẹ̀ láàrin wa àtọkùnrin, jáde lé mi, jáde lé mi, jáde lé mi. Ó ti gbàgbé àwọn ọmọ pérépe pérépe tó kó pẹ̀lú ẹ̀. Ọmọ tiẹ̀ tó bí ẹ tán gan, èyí tó bí fún ò tí ì tó nǹkan kan, kò tí ì mọ eyín. Èyí tó bí fún ò tí ì joṣù lọ. Jáde lé mi, jáde lé mi. Ẹ tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Tó bá dẹ̀ díjọ́ Sunday, ẹ máa lọ sí chọ́ọ̀chì, ẹ̀yin lẹ máa lọ sí chọ́ọ̀chì lẹ́lì jù, ẹ̀yin lẹ máa close late. Ìsí nǹkan tí ò ṣe Zoom, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe Zoom di aago 3. Àmọ́ ìwà yín, gbogbo ìwà tá a wá nínú Ọlọ́run tá a rí ló kán wọ yín. Gbogbo òfin tọ́lọ́run sọ wípé kẹ́ ẹ pamọ́, kò sí ìtẹ́ pamọ́ ń bẹ̀. Ẹ máa mú igbá, ẹ máa fi gbá ọkọ yín lórí ni. Nígbà bá wá ya wèrè mọ́ yín lọ́wọ́, ẹ lọ́kùnrin ò dáa. Ọkùnrin tó mú ₦1 sílẹ̀ tó ń fi ₦50 kún, ọkùnrin tó sì ń pè tó máa fowó lé lọ́wọ́, tó máa ní kó lọ ra ná wá, tá lọ bẹ́ẹ̀ rà wá, kí ló tún fẹ́ kó ṣe? Ọkùnrin á tún bínú, á tún fẹ́ jáde lé, ẹ tún so mú lọ́rùn, nítorí pé ẹ ti mọ̀ pé tó bá fọwọ́ kàn yóò máa lọ sẹ́wọ̀n. Wọ́n á dẹ̀ fún yín nílé, wọ́n máa fún yín lówó. Ẹ fẹ́ ba ìgbésí ayé ẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ ń bẹ́ẹ̀ sọ pé kó máa lọ, èwo làbọ̀rọ̀ wípé kẹ́ máa fìtìnọ́tì, kẹ́ máa fìtìnọ́tì wípé kó lè nà yín, kó lè lọ ṣẹ̀wọ̀n. Ẹ dẹ̀ bímọ ọkùnrin, ẹ dẹ̀ bímọ ọkùnrin. Ńgbò bá dọjọ́ iwájú, ẹ wá máa pe Ọlọ́run lórí àwọn ọmọ yín, kò ní dá yín lóhùn, torí pé ọmọ ọlọ́mọ lẹ́yìn náà ti fìyà jẹ, lẹ ti fowó, ẹ ti fojú ẹ̀ ráre. Ọmọ ọlọ́mọ lẹ ti tẹ̀ lójúmọ́lẹ̀. Even ẹ̀yin ọkùnrin gan, ẹ mi kò ṣe pé bóyá mò ń support ọkùnrin ọlẹ́dàárí mi bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń fa genesis wàhálà tí ọkùnrin máa ń rí pẹ̀lú obìnrin ni wípé wọ́n á ní obìnrin ń gbé ọkùnrin, á ní ọkùnrin ń gbé obìnrin. Bó ẹ̀yin lẹ máa fi àyè sílẹ̀ tí ọkùnrin máa fi jí pé bóyá ó ká ó sábọ̀tà lé, kò bójú wẹ̀yìn, á kọ̀ yín tọmọtọmọ. Nígbà tẹ́ bá ti fojú ẹ̀ ráre, nígbà tẹ́ bá ti fojú ẹ̀ ráre, á dẹ̀ lọ bọ́ sọ́wọ́ obìnrin tó máa fún pepper soup fún, tó bá mu pepper soup lọ́wọ́, tó máa fọwọ́ kan rá ní kóró ẹ̀pọ̀n, tá máa fọwọ́ kan pa lórí. Ẹ̀yin tí ẹ máa busy jù láti dáná fún, ẹ tún lé síta nínú òtútù. Ìmí à lọ pe ọlọ́pàá fún ọkọ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ lè ṣe níbi tá a ti wá. Àwọn adékòdèrè, àwọn ọmọ ọjọ́ àìrọ́lárí tí ń sọ ọmọ wọn ní ọlá níyọnu. Ẹ dẹ̀ bímọ ọkùnrin, ẹ dẹ̀ fẹ́ kọ́ ọmọ ọkùnrin yín kó nífọ̀kànbalẹ̀. Fúnra ara yín lẹ̀ ń ba yí àwọn ọmọ yín jẹ́. Ẹ ń ba yí àwọn ọmọ yín jẹ́ ni pẹ̀lú ìwà tẹ́ ẹ̀ ń wù yìí. Ẹ̀yin á ti gbàgbé bí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀ wá bà. Bí òkò tá a sọ síwájú níwò èèyàn tó bá pẹ́ ta ti rìn àárín bá. Gbogbo ìwà tẹ́ ẹ̀ ń wù yẹn máa rìn bá. Ẹ máa rìn bá. Ìwọ tó mọ kọ́ lé síta nínú ilé, ìwọ tó mọ kọ́ lọ́mọ aṣọ mọ́ lọ́rùn pé kó lù ẹ́ nítorí pé o ti mọ̀ pé wàá pe ọlọ́pàá bí o tiẹ̀ sí nǹkan kan. Ìwọ tó mọ tí o mọ kọ́ káṣọ kúrò lórí, ìwọ tí o mọ ọkọ da omi lé lórí tó bá ń sùn. Àní tí wọ́n bá ti kẹ́ yín nígbà míì, ẹni tó bá ń kẹ́, tó bá ti fún yín ní, tó bá ti kẹ́ yín báyìí, ẹ dẹ̀ fi ayọ̀ ọ̀pọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n á dẹ̀ fi ayọ̀ ọ̀pọ̀rọ̀, wọ́n á dẹ̀ fi yọ̀, wọ́n á dẹ̀ fi bàjẹ́. Wọ́n á fi ayọ̀ ìyá mi náà ra àwọn ọ̀rà mi, wọ́n á fi bàjẹ́. Ọkùnrin ni mo gbọ́ pé ó máa ń ní kóbìnrin jáde nílé. Ọlọ́run dẹ̀ wá mú yín, ẹ̀ ń ṣòyìnbó. Ọlọ́run mú yín, ó táṣìírí yín, kò fi skin, kò fi bò yín láṣìírí. Èèyàn dúdú ni wá. Bá a bá ṣẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí ibi ọ̀ràn. Ó ní iye ọdún téèyàn lè ṣe lẹ́wọ̀n tó máa fi dá padà lọ sílé, wọ́n á gba pálí lọ́wọ́ ẹ̀. As long as tí wọn ò bá bí ẹ síbí, kí la wá ń bá ká? Kí là ń bá ká? Tá a dé kò dèrè. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin, Ká tó wí ká tó fọ̀, ẹ ti pọ̀ ọlọ́pàá sọ́kọ yín. Ká tó wí ká tó fọ̀, ẹ ti ní kọ́kọ́ yín jáde ńlé fún yín. Obìnrin tó bá kọ́, tó bá gbẹ̀kọ́ gan, á ti rí rí lórí platform, á kúrò nílé fọkùnrin ni. Tó bá obìnrin tí ò bá gbàgbé ilé, tí ò bá gbàgbé ilé, tí ò fẹ́ jọmọ àìjọbẹ̀rí, tí ń wa wáyà, tọkọ bá ṣẹ̀, èyí tó fi máa ní kó kúrò nílé fóun, á jáde, ó lè lọ fi ara ẹ̀ pamọ́ síbì kan. Ẹ wá wò bí ọkùnrin yìí ò ní máa bẹ̀bẹ̀ káàkiri bọ̀. Àwọn obìnrin London, jáde nílé mi náà máa sọ fọkùnrin, wọn á ti ọkùnrin mọ́ta, wọn á kẹ́rù ẹ̀ síta. Àwọn obìnrin London náà ń domi lé ọkùnrin lórí tó bá ń sùn lọ́wọ́. Àwọn obìnrin London náà máa ní kí ló dé tọkọ ò gbúdọ̀ tí ò lè bá wọn dáná lẹ̀, bó ti jẹ́ pé ó ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n á ti wá sọ di iṣẹ́ ẹ̀. Àwọn obìnrin London náà jọ ń pín abọ́ fọ̀ pẹ̀lú ọkọ wọn. Àwọn obìnrin London náà máa ní àwọn ti kó aṣọ sínú washing machine o, tó bá ti fọ̀ tán, kó ka kúrò lágbájá. Ọkọ wọn náà ń bá wí yẹn ò kó sa. Àwọn obìnrin London ni. Àlọ́kùnrin ò lè ṣe fún wa, but ẹ má jẹ́ ká sọ di iṣẹ́. Ẹ má jẹ́ ká nǹkan tá a lè ṣe níbi tá a ti wá, ẹ má jẹ́ ká gbèdé bíbá ẹ pẹ̀lú ọkùnrin. Tá a bá wù ìwà tó yẹ ká wù, tọ́lọ́run ò bá pàpà kọ́ wá pọ̀, oníkálukú máa lọ́nlọ́ ẹ̀ ni. But ẹ má jẹ́ ká capitalize torí pé a ti fi ìpè ọwọ́ wa ti ti èkú idà, àwa fẹ́ máa béèrè ikú tó pa bàbá wa. Àwọn àrùn tó anywhere tá a bá find ara wa, ẹ jẹ́ ká máa rántí ilé, ẹ jẹ́ ká máa rántí ilé. Pàápàá ẹni tó bá ti bímọ ọkùnrin, tó o bá ti fẹ́ kí wọ́n treat ọmọ ẹ ọkùnrin bó o ṣe ń treat ọkọ ẹ, tètè ya treat ọkọ ẹ dáadáa o. Tọkọ ẹ bá treat ẹ bí o ṣe dá, tójú ẹ ò bá gbà, fílẹ̀ kó máa lọ. Divorce ẹ, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má lọ wu ìwà tó máa jẹ èso. Ìwọ ọmọbìnrin yìí, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, ẹ má jẹ èso kí eyín lọ máa kọ àwọn ọmọ yín ọkùnrin o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ẹ má jẹ èso kí eyín lọ máa kọ àwọn ọmọ yín obìnrin o. Torí gbogbo nǹkan tẹ́ bá ṣe pátá, tó bá nice síyàwó ẹ, ìjọ tí ọmọ ẹ ọkùnrin tó bá fẹ́ yàwó, ìyàwó ẹ̀ á nice sí pẹ̀lú àṣẹ ni, nemesis ni. Tó o bá burú sí ọkọ ẹ, tó o fojú ọkọ ẹ ráre, ìjọ tí ọmọ ẹ ọkùnrin bá marry, I'm telling you, ìyàwó ẹ̀ á burú sí o. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa re-evaluate ara wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa search ara wa, ẹ jẹ́ ká máa wu ìwà débi wípé àwọn ọmọ wa ò ní jẹ̀yà ńgbà tá a bá di pé àwa wá ń sinmi, kó má jẹ́ pé wàhálà àwọn ọmọ la máa máa bá kiri nígbà tí ìyàwó wọn ò bá fi wọ́n lọ́kàn balẹ̀, àbí tọkọ wọn bá sọ pé kí wọ́n fò kán nìṣó. Ẹ̀yin obìnrin London, ẹ̀yin obìnrin London, ẹ̀yin obìnrin London, ẹ̀yin obìnrin Amẹ́ríkà, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin obìnrin Nàìjà náà tẹ́ ẹ pé ẹ ti fi pé bí ẹ ti débi tí ẹ̀rù ò ti ní bà yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá torí epo jẹṣu, àtorí iṣu jẹpo. Bàbá tí orí ara wa hùwà tó dá sí ọkọ wa, ẹ jẹ́ ká tìtorí àwọn ọmọ wa hùwà tó dá sí wọn o, àwọn ọmọ wa ọkùnrin. Bàbá tí orí ara wa hùwà tó dá sí àwọn ìyàwó wa, ẹ jẹ́ ká tìtorí àwọn ọmọ wa obìnrin hùwà tó dá sí wọn o. Kò sí nǹkan tó ṣe téèyàn ṣe láyé yìí tó gbé o, ẹ̀san á ké ṣáá ni. Ọlọ́run sọ pé òun máa fi ìdá, òun máa dáríjì ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, kò sọ pé òun ò ní gbẹ̀san o. Ẹ rántí pé ó sọ pé Ọlọ́run ò wúlò, òun ò tóun gbẹ̀san bàbá wò, òun bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ràn kí ní dènà kan. Kò sọ pé òun ò ní gbẹ̀san, ó máa dáríjì ẹ lóòótọ́, bẹ́ẹ̀ kò sọ pé òun ò ní gbẹ̀san o. Ó dáríjì Dáfídì, ó pàpà gbẹ̀san lára ẹ o, ó gbẹ̀san, ó gbẹ̀san. Ó dáríjì Mósè, pẹ̀lú ẹ̀ náà kò jẹ́ kó délẹ̀ lérí o. So èmi ò mọ nǹkan tẹ́ ẹ lọ ń kọ́ ní chọ́ọ̀chì o, mi ì dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ lọ ń kọ́ ní mosque, torí ìwà yín ó ju tàkísẹ̀ ẹlẹ́gbin lọ sí àwọn nǹkan tí mò ń gbọ́, àwọn report tí àwọn ọkùnrin wa mú wá fún mi, tó yẹ pé màá dẹ̀ bi ìyàwó mi gan bó ṣe máa sọ̀rọ̀, màá mọ̀ pé ah, èṣù bèlèké lélẹ̀. Òun ló fi dàbẹ́ ni pé èmi ni mo rí ibi ni mo rí ọ̀hún. Ibi tí obìnrin bá ti ṣe mistake, máa sọ. Ibi tọkùnrin bá ti ṣe mistake, máa sọ. Ẹ má sọ mí di onírọ́.
Ẹ má sọ mí di pé torí pé mo jẹ́ obìnrin, mo láti wà lẹ́yìn obìnrin fún tó bá ń ṣe nǹkan tí ò dáa. Ẹ má jẹ́ èmi ò lọ sí church, mi lọ sí mosque, bí Olódùmarè ń gbé inú mi. Ẹ má sọ mí di ẹni tí ó máa pàdánù Ọlọ́run nítorí pé mo fẹ́ kí ẹ fẹ́ mi. Ó pè mí kẹ́yìn obìnrin má fẹ́ mi, ó pè mí kẹ́yìn ọkùnrin má fẹ́ mi, ju pé kí n rí òtítọ́ ńlẹ̀ kí n má lè sọ, nítorí pé kẹ má ba lè, torí pé kẹ má ba unfollow mi. Ìjọ tó bá kú tàwọn ọkùnrin àbí tàwọn obìnrin náà, máa sọ fún wọn bọ́ eléyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí àwọn ọmọ wa, torí àwọn ọmọ wa, ẹ jẹ́ ká hùwà dáadáa. Ìwọ ọkùnrin tó bá dẹ̀ fine ara ẹ nírú shoe yẹn, tẹ́ pé ẹni tó ti tó gbé ọmọ wá fẹ́ ló fẹ́, tó dẹ̀ tún máa treat ẹ, tó bá kọ wájú sí ẹ kó o ta, tó bá kẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ̀ pa, kó mọ yí ẹ ní wàá rà wọn tó máa mọ yí ẹ, wọ́n á gbà á báyìí. Ìwọ ọmọbìnrin, wọ́n á gba ọmọkùnrin lọ́wọ́ ẹ, wàá mọ̀ pé ó ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Wọ́n á gba ọmọkùnrin yìí ní ọwọ́ ẹ. Ìwọ tí o ti bí ọmọ tẹ́lẹ̀ tọkùnrin yìí fẹ́ lójú fẹ́ nímú, tó wá ń ṣe bí ẹni tó orí ẹ̀ ti yí, wọ́n á gba ọkùnrin yẹn lọ́wọ́ ẹ, wàá mọ̀ pé ó ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Èmi àárí jù báyìí lọ o, èmi máa ṣe ṣóò lọ́la. Ire, ó dàárọ̀.